Hello, my beautiful people. This is Princess. Happy Sunday to every one of us. We thank God for today. We thank God that we've been in one of the particular of today's Sunday. Either you go to church or you are home. Give glory to Almighty God, who made you alive today. Because without Him, there's nothing like us. That is what you need to do. You need to give glory to Almighty God. You need to thank God. You need to make everyone around you happy. So far you are alive and you are a normal person. You need to give glory to Almighty God. Every day rain is fall. Every day sun come out. Every day moon come out. Every day, give glory to Almighty God. Mo kàn fi ìyẹn gba adjective mo fi qualify ni o. Kì í ṣe nǹkan tí èèyàn máa máa sọ o. Ó ní láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí wípé ó kà ẹ́ yẹ ní gbogbo ìgbà. Máa dúpẹ́, máa dúpẹ́. Ẹ máa ní obìnrin yóò ṣàmọ̀jú pé kí èèyàn máa dúpẹ́. You have to. You have to. But tó tí èékánná bá dùn èékánná, ẹ̀yin ẹ wo àkàndùn tó máa ń mú yàn lọ́wọ́ yẹn tó bá dùn ẹ́, ìgbà yẹn ló máa mọ̀ pé Ọlọ́run wà. Then you know you have God. A máa gbọ́ tó bá tiẹ̀ jẹ́sẹ̀ ní ìbá better. Kò tiẹ̀ síbi tó jẹ́, kò síbi tó jẹ́ jẹ́ tó better. Lọ́mọ kékeré ìka yẹn tó bá dùn ẹ́ báyìí wò, ó máa máa ṣe kẹ́n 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 lórí ẹ ni. Ìgbà yẹn ló máa gbọ́ Olúwa jọ̀ọ́. Tí n bá bọ́ nínú ilé màá yìn ọ́. Tí n bá bọ́ nínú ilé màá pa àgbò 10. Tí n bá bọ́ nínú ilé màá pa erin ńlá egun 200. Tí n bá bọ́ nínú ilé màá pa màlúù 25. Òun gan fúnra ẹ̀ kò rí chicken jẹ láti bí oṣù mélòó kan o. Because at that time, you are not the one talking. You are not. It is what is facing you. Òun ló jẹ́ kó máa sọ̀rọ̀ pé wà péré ńlá wà pẹ́ fún. Jẹ́ kí ọwọ́ yẹn kó lọ tán. A máa gbọ́ iṣẹ́ Ọlọ́run mo dúpẹ́. Ọba láti lè sọ pé kan ṣá tí ẹ, o ti gbàgbé. O ti gbàgbé. Ṣùgbọ́n ọmọ ènìyàn ṣe rí nìyẹn níwájú Ọlọ́run. Bẹ̀ ìwọ tó bá jọ́mọ bàbá, tó jọ́mọ bàbá gangan gan, àwọn ọmọ ọkọ ni mò ń sọ o. Tó mọ bàbá tó ní ẹ́, tó mọ irú ẹ̀dá tó fi ẹ́ dá, tó mọ irú ọlọ́kọ̀ tó wọ̀ ẹ́ wá sáyé, o mọ nǹkan tó ń go through lórí ẹ, tó dẹ̀ sì wà báyìí. Ah, ó yẹ kó ṣe kí ni? Kó máa dúpẹ́ ni. Wọ́n ní bí kí èèyàn kan bá mọ inú rò kó dúpẹ́. Tí ẹ dìgbà tó bá ronú kó tó bá ti ń jí láàárọ̀ máa dúpẹ́. Sórí ọpẹ́ ọpẹ́ tí mò ń dárúkọ yìí. Ẹ̀yin ẹ máa ṣàkíyèsí àwọn ìyá wa olórin wọ̀nyẹn tó fi last, tó fi wà báyìí. Ọpẹ́ ni. Ọpẹ́ ni o. I'm telling you this. Ta ni ò rí challenge? Baba ńlá challenger. Ṣé màmá, màmá, màmá ló fẹ́ pè jókòó kí máa, kí àwọn gbogbo wa ni mò ń dárúkọ ìyá Bọ́lá rẹ̀. Màmá ti pẹ́ lẹ́nu ẹ̀ ni Ọlọ́run á dẹ̀ jẹ́ kán tún pẹ́ sí fún wa. Àwọn bàbá ayẹ wa náà the same time náà ti pẹ́ bẹ́ẹ̀. Ẹni kan wá jókòó kan máa ròyìn. Ẹ fẹ́ máa játọ́ báyìí. Ẹ fẹ́ máa ṣe kí ni? Ẹ fẹ́ máa játọ́. Àbá àwọn bàbá wa olórin fújì, afro lẹ fẹ́ pè jókòó tí wọ́n ní rí wí. Ló ní nǹkan kan tó ń ṣe tọ́lọ́run fi gbé wọn ró tó fi ń ṣe titi wọn fún wọn. Ó ní nǹkan kan tó ń ṣe tápá yìí ò fi ká wọn. Kí náà ṣe náà ju pé kán sọ pé ọpẹ́ ni o. Tẹ́lòmíì bá dúpẹ́ báyìí ní lẹ́yìn, ó lè dúpẹ́ fún gbogbo àdúgbò kan á dẹ̀ ní ẹsẹ̀ ní mẹ́, kò ní, á ní kán dákẹ́. Wọn ló máa dákẹ́. Wọn kò, ẹ jẹ́ ara àwọn bàbá bàbá wọn yẹn kán lọ ṣe nǹkan kan pariwo, kán fún èèyàn ní nǹkan kan pa no. A máa ṣe pé wọn kì í, wọ́n ń ṣe ni, wọ́n ń ṣe. Wọ́n ń pariwo, kálukú máa ra ṣe nǹkan ẹ̀yẹn mú ni. Òun làdúrà wọn ṣe ń gbà. Ẹ̀yin náà, àwọn èèyàn wa, ẹ kọ́gbọ́n. Ẹ kọ́gbọ́n lára àwọn bàbá bàbá tó ti dàgbà wọn yẹn. Bí báwo ni wọ́n ṣe ń ṣe. Kò sóògùn kankan níbí kan, kò sí àjíṣà kan níbí kankan, Ọlọ́run ni. Tán bá gbé dání, tán fàṣà gan tí wọ́n bá sọ pé Ọlọ́run jọ̀ọ́ jó ṣiṣẹ́ o, ó dà pé kò kí ń lọ. Ọ̀n tó bá sọ pé Ọlọ́run, ìbà rẹ léni o, Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa lọ. So ẹ kí ló wá dé tó kú ní máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Nígbà táwọn bàbá mọ̀mọ́ mọ̀mọ́ bá mọ Ọlọ́run, kí ló ṣe tèmi tìrẹ ọmọ kékeré tó ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Pé ní ọjọ́ Sunday ó ṣojú ẹ̀mí ẹ. Ẹ́n, ó sì ní yàrá bí tó ti máa máa ẹyẹ omi yẹn wò ṣó ń drip dáadáa. Àbó ti block ni, àbó ti tissue ni, àbó ti ṣe kinní kan ni. Kò sí ìyẹn nínú ọ̀rọ̀ ẹ. À, ǹjẹ́ o ti ẹ gbúrò bí tán ti ń fa omi sí wọn lára, àbí tán ti ń fẹ̀jẹ̀ sí wọn lára, kò ṣẹlẹ̀ sí ẹ rí. Ó dẹ̀ wá nínú ilé, ò ń jẹun, ò ń sùn, ò ń jí. Ọmọ ẹ ń lọ ń bọ̀, ìwọ náà ń lọ, ẹ ń bọ̀, ẹ pàdé ara yín láyọ̀. Ó bú gèlè lórí kó jù sọnù, kó bẹ̀rẹ̀ sí ní kó máa dábìrà fún Ọlọ́run nínú yàrá bí Abraham, bí Father David ṣe ń ṣe. Ah. Àwọn èèyàn wa tán bá lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n á máa gbọ́ sùtánà àti ibi ló bá le jù léni. Màá fún wọn tán ni. Hey, màá jẹ́ kí wọ́n mọ̀ pé èmi gangan ni ìyá àjọ. Èmi gangan ni ìyá àjọ. Kò sẹ́ni tó sọ pé ò kì í ṣe ìyá àjọ. Kò bá gbé 100 million sílẹ̀ ní ṣọ́ọ̀ṣì, kó gbé 300 million, kó gbé 1 billion sílẹ̀ ní ṣọ́ọ̀ṣì, tó ò bá sin, tó ò bá yin Ọlọ́run ní kọ́nà lásán ni. Ó lè ṣe tọrẹ àánú o. Èmi ò ní tọrẹ àánú ò da, tọrẹ àánú da. Ọlọ́run fẹ́ tọrẹ àánú, bẹ́ẹ̀ tí yínyìn yin Ọlọ́run. Ṣé kí ni? Yin Ọlọ́run. Máa rá, kó máa kí, kó máa kí. Then kó dẹ̀ ṣoore. Oore náà dá o. Ó bá ṣoore, ah, oore. N tó oore ń ṣe nínú ọ̀rọ̀ èèyàn kì í ṣe kékeré. Bẹ́ẹ̀ tó bá fẹ́ dé ládé, òun ni kó fi yíyin Ọlọ́run sí. Tó bá ti ń ṣoore tán, máa fi yíyin Olúwa, mo dúpẹ́ o. Oore tí mo ṣe, èmi sọ fún èèyàn kankan, ìwọ ni mo ṣe fún ọ. Ah! Mo ṣoore tó bá tẹ́wọ́ gbé báyìí, para ni, ó dòde ọ̀run. Ẹ̀hẹn. Oore ìkọ̀kọ̀, ó máa ń wà sound well ju oore máa fídíò mi. Ṣé o tí fídíò gbogbo àwọn tí mo serve ńbẹ̀ yẹn? Jẹ́ kí n máa rójú wọn bó ṣe jókòó. No, you don't need that. Ó lè ṣe, maybe just to make sure that the people that you send the message to feed the people, they do it or they didn't do it. You have to let them, they will do it for you. But tó bá dẹ̀ ti ṣe fún ẹ, o ò need láti gbé sáfẹ́fẹ́ pé à, mo feed àwọn kan lénìí. Ó kọ àdúgbò kan tí mo tún lọ lọ́la náà. Don't so they say that. Don't do that. Tọ́lọ́run bá ti fún ẹ, ṣe. Then kó dẹ̀ fi ọpẹ́, kó fi dé ládé, kó fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí nǹkan tó ṣe nínú ayé ẹ, ó pọ̀ rẹpẹtẹ, kò ṣe é sọ tán. Kábíyèsí aládé wúrà, mo dúpẹ́, mo gbé ọ̀gá, o ṣeun. Máa dúpẹ́ bẹ́ẹ̀ ní gbogbo ìgbà. Máa dúpẹ́ bẹ́ẹ̀ ní gbogbo ìgbà. Máa yìn. Mo tún fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀yin màmá màmá wa, ẹ máa jó o. Ẹ má máa jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ẹ má máa jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ṣé ẹ rí ara sísan yìí? Ó wà nínú ẹ̀jẹ̀ ní bá ti ní fat nínú blood ẹ̀ ní family. Kò sí bó ṣe lè ṣe, bó mú mi á sanra. Because fat ti wà nínú blood ẹ̀. Kò sọ́nà tó lè gbé gbà. Bẹ́ẹ̀ tẹ bá tún lè máa rìn káàkiri lálẹ́ kẹ́ tó sùn. Bóyá tẹ bá pàtẹ lálẹ́, láàárọ̀ títí di ìrọ̀lẹ́, ẹ kì í ráyè. Nínú ṣọ́ọ̀bù tẹ ti ń ta ọjà yẹn, ẹ gbé rédíò sí, ẹ máa jó ń bẹ̀. Ẹ́n, bó ṣe bàbá Wàsíù lẹ máa fi sí, bó ṣe bàbá Sànní, ìyá Sàláwá, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa jó. Bí ó ti ju ta, kẹ́ make sure pé làágùn. Kẹ́ dẹ̀ jẹ́ kí heartbeat ẹ, ọkàn yín kó máa ṣe gbì, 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 gbì. Kíní yẹn dáa. Ìgbà tó bá ń ṣe gbì, gbì, gbì yẹn, blood circulation lọ, àwọn ẹ̀jẹ̀ ń lọ. Gbogbo ẹ̀jẹ̀ tó ti dì ló máa yọ́. So mo tún fẹ́ sọ yẹn náà fún àwọn màmá màmá ni ò kì í ṣe àwọn ọkùnrin mọ bó ṣe ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn. Àwọn yẹn ní exercise orí bẹ́ẹ̀dì tó ràn wọ́n lọ́wọ́ dáadáa. Èmi ò dẹ̀ lè exercise orí bẹ́ẹ̀dì, bẹ́ẹ̀ tó mọ ọgbọ́n tó ń dá sí. Ẹ bá ṣàkíyèsí pé àwọn obìnrin sanra ju ọkùnrin lọ. Ẹ̀hẹn. Àwọn ọkùnrin ń ṣe wàhálà lọ, wọ́n ń ṣe wàhálà bọ̀. Àwọn obìnrin tó ń ṣe wàhálà kò pọ̀ tó ọkùnrin tó ń ṣe wàhálà. So ẹ jẹ́ ká máa Ẹ bá dé ibi ẹ rí pé èmi náà mò ń dọ́gbọ́n sí díẹ̀díẹ̀. Kò mean pé tó bá sanra, pé tó bá rìn lọ tó rìn bọ̀ pé ó máa mú ẹ, ò ń ṣe pé torí kó lè slim. Ṣé torí pé kó fi lálàáfíà. Because tó bá rìn ní ọ̀sẹ̀ kan, ìwọ ara ẹ ló ti máa mọ̀ pé o ṣe exercise. Àwọn tó bá rí ẹ ò tí ì ní mọ̀. Kí kó nígbà tó bá lose weight, kán tó mọ̀, ó máa ń tó bí oṣù kan sí 2. Wọ́n máa ní, "Ah, ìyá ẹ má dẹ̀ lose weight díẹ̀, bí mo ṣe ní last month kọ́ ló wà." Ìwọ fúnra lára ẹ ló máa mọ̀ tó bá lose weight láàárín ọ̀sẹ̀ 1 sí 2. Losing weight yẹn ni pé bóyá ó làágùn díẹ̀ dànù kúrò lára, ó tọ̀ dànù kúrò lára rẹ̀ fúyẹ́, ó máa mọ̀ lára, ara máa fúyẹ́. Ó dẹ̀ dá kí èèyàn máa tọ̀. Mo tún fẹ́ sọ yẹn náà. Ẹ máa mú mi, ẹ máa mú mi o. Don't mind bóyá o tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá kó tílẹ̀ tó mọ́, don't care. Má care ń pa ẹ̀. So far tó bá ti sick, ó dá kí èèyàn ó tọ̀. It's a very good thing. Àwọn tí ò kí ń ní káàdì lọ hospital yẹn, wọ́n máa ń tọ̀. Ah, you need to pee o. Kó pee dáadáa, kó tọ̀, ó kéré ó pọ̀ jù lẹ́ẹ̀mẹ́ta or ẹ̀ẹ̀mejì, kó make sure pé àmọ́ kó sùn láàárọ̀, lálẹ́ kó tún jí bẹ́ẹ̀ láà, kò dá. Ìgbà tó bá sùn yẹn, ìgbà tó bá sùn làgọ́ ara ẹ máa ń ṣiṣẹ́ tó dáa. Lóru tá bá sùn ni healing máa ń take place. Lóru tí everybody bá ti sùn, bá jẹ́ ẹni tó ní wound ni, kí ilẹ̀ bá ti máa mọ́, wound yẹn ti close, ó ti heal because body yẹn ń gbà tí gbogbo yẹn ló máa ń ráyè ṣiṣẹ́. Tó bá ti dùbúlẹ̀, omi á lọ síbi omi, ẹ̀jẹ̀ á lọ síbi ẹ̀jẹ̀, gbogbo á ṣiṣẹ́ kára kára kára. Then tí bladder ẹ bá ti kún, ó máa jí ẹ, ó di dandan. Bladder máa jí ẹ pé ó ti sensory á sọ fún brain pé bladder ti kún. Ìwọ náà máa dìde ńlẹ̀ ní, ó di dandan kó lọ tọ̀. Ó di dandan kó lọ tọ̀. Torí body yẹn ló máa sọ fún ẹ pé bladder ẹ ti kún. Ìwọ tí bladder bá dẹ̀ ti kún, ilé ìtọ̀ ẹ, ibi ìtọ̀ ẹ tó bá ti kún, má máa pa mọ́ra, má sọ pé à, ibẹ̀ yẹn jìnnà jẹ́ n sì pa mọ́ra tó bá ṣe díẹ̀ sí. Tó bá ń pa mọ́ra, ó ń damage organs ẹ, kidney. Because kíní yẹn dàbí okùn ni tó lọ sí láti kidney wá sí bladder nísàlẹ̀. Bó bá ṣe ń wọnú bladder yẹn ló máa máa kún. Bó bá ti wá kún, okùn tó gbé wá náà ló tún máa máa padà sí lọ sókè. Bladder wa kẹ̀dẹ̀ ní sometimes bladder wa máa ń ní bacteria. Ó likely kó ní bacteria, definitely sure nìyẹn. 100% sure ni. Bacteria tó ti wà ní bladder yẹn máa tún gba inú tube yẹn, ó tún máa tún padà sínú kidney. So ní ẹlòmíì máa ní kidney infection, kidney kìíní kan. But bá tètè ya empty bladder yẹn kíákíá, ó parí. Ó ní ní kidney problem through pé o tún fẹ́ tọ̀, o tún tọ̀. Then tẹ́ ẹ bá mú omi dáadáa, tẹ́ bá mú omi dáadáa tó bá di ẹ, tẹ́ ẹ bá ráyè tọ̀ lọ́sàn-án, ẹlòmíì tó bá rìn káàkiri nígbà mìíràn tó jókòó sójú kan, ìtọ̀ yẹn lè máa wà. But tó bá ti fi lè àlélẹ̀ bá, ìtọ̀ máa máa dé ni. Má sọ pé o ti tọ̀ tán lẹ́ẹ̀kan járe. Ó bá pẹ́ kó tó dìde, ó máa jẹ́ pé ó máa di òjò wẹ́líwẹ́lí nìyẹn o. So ó better kó dìde. Bó ṣe ń tọ̀ yẹn, sórí ìtọ̀ tó tọ̀ ní ọ̀sán, wo sí ìtọ̀ bladder alẹ́, ó máa ń yàtọ̀. Ó máa ń ṣe kíni? Ó máa ń yàtọ̀ nígbà gbogbo. Èmi ní drainage kan níbí kan. Àwọn kan máa ń ní syphilis níbi orí. Wọ́n á lómi wà lórí wọn. Omi wà níbí kan. Omi gbà, especially tó bá sà ti fi ìhà lélẹ̀. Dìde lọ tọ̀. Dìde kó ṣe kíni, dìde kó. Àwọn medical count ẹ̀ wípé tí èèyàn bá ń dìde tọ̀ lóru kò da. But ní títí èmi tèmi mọ́ o. Mo sorry o. Ìtọ̀ dá o. Ìtọ̀ dá o. Ìtọ̀ ṣe kíni, ó dá lára. Bá ṣe pé ó máa fún ẹ lóògùn, àwọn mìíràn sì máa fún wọn ní afoforo. Afoforo egbò, afoforo àwọn eléwé ọmọ. Wọ́n á ní kí wọ́n lọ mú afoforo pé kí wọ́n lè tọ̀ dáadáa. Ìwọ kẹ̀dẹ̀ ní ò lo afoforo, ò ń tọ̀, ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn medical náà ó ní nǹkan tó máa wá fún wọn ní PP tablet torí kí wọ́n lè tọ̀. Wọ́n fún wọn ní PP tablet kó tó tọ̀. O ò lo afoforo egbò kó tó tọ̀. O dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó yìn lógo. Dìde kó tọ̀, kó tọ̀, kó dára sí. Bó ṣe three to four times máa lọ.
Tọ̀, bó bá dọwọ́ ìdájí, wà sun orun tó kù. Tó bá máa fi jí láàárọ̀, sórí ara ń ro mí, ẹ̀yìn ń ro mí, ẹsẹ̀ ń ro mí yẹn, forget it. Because gbogbo omi kan tó yẹ kó wà níbí kan gbúnkú, tó yẹ kó wà níbí kan gbòǹkù, tó bá ti jáde lára ẹ̀, kò sí ara ríro. Nínú orókún orókún tó ro wọ́n, tó ń ro wọ́n, ro wọ́n, tó ń ro wọ́n, ro wọ́n yẹn, tó bá ti wú, omi ló ń dúró síbẹ̀. Omi. But tí irú àwọn omi yẹn bá jáde síta, tó jáde dáadáa, ara ẹ̀ á fúyẹ́. Ara ẹ̀ ṣe kí ni? Á fúyẹ́. Èmi ò mọ̀ bóyá bá ara ẹlòmíì ṣe rí o. But ní ara títí èmi mọ̀ o. Àfi tó bá fẹ́ máa taná wá àìsàn lókù, tó bá ti taná wá àìsàn, wà á rí. But tó bá ti taná wá àìsàn, you be okay. Tó bá ti ń tọ̀, ò ní sick. Bí doctor, any doctor tó bá rí léèrè. Tó bá ti ń tọ̀, ò ní sick. Because tó bá ti ń tọ̀, kidney ẹ wà okay. Tó bá ti ń tọ̀, liver ẹ á wà okay. Tó bá ti ń tọ̀, heart ẹ á wà okay. Àwọn tí heart wọn máa ń wú, wọn ò rí tọ̀tọ̀ déédé. Àwọn tí kidney wọn, tí ẹsẹ̀ wọn ń wú, tí ọwọ́ ń wú, tójú ń wú, wọn ò rí tọ̀tọ̀ déédé. Ìyẹn ni ti kidney. Okay. Ti liver náà, the same thing, ikùn á ṣe kínpínpín. Wọn ò rí tọ̀tọ̀ ni. Liver ti wú. Tó bá tọ̀, tó tọ̀ gbogbo omi burúkú yẹn dànù, liver yẹn máa ṣe kí ni? Ó máa shrink. Ó máa shrink. Kì í ṣe pé ó máa shrink tó máa ń jọ, á wà ní normal size. Because out of the body tó wà ní ara, liver ló tóbi jù. Ó ráyè gba, ó heavy. Very, very large nínú gbogbo organs ta ní. Òun ló large jù, òun ní tank blood, òun ní tank gbogbo ẹ̀ tó keep gbogbo ẹ̀ fún wa. So from there, yàtọ̀ sí eléyìí tó ń bá keep tó wà nínú ẹ̀, tọ́lọ́run sọ pé kó tọ́jú, kó máa fún wa sára wa díẹ̀díẹ̀, kó máa fún wa ní sugar díẹ̀díẹ̀, kó máa fún wa ní blood díẹ̀díẹ̀. Tó bá tún lọ tún add omi mọ́, omi míì mọ́, ọ́, á wá di evaporated, evaporation. Gbogbo àwa di rẹpẹtẹ, ẹ máa rẹ́ lòmíì, ikùn ẹ̀ máa yọ ringìn lápá ọ̀tún báyìí, níbi apá òkè báyìí. Ìmí ikùn ẹ̀ á dà, wọ́n máa gbọ́ àǹtí mi, ìgbà wo lẹ máa bímọ, àǹtí ò dẹ̀ lóyún, liver ẹ̀ ni. Ẹ mummy mi, síbẹ̀ tí bímọ tán ẹ tún lóyún ni, liver ni. Ẹ̀hẹn. Àwọn lẹ máa rí wọn tí ojú wọn máa, tó máa red bí ẹni pé wọ́n lọ ja kung fu, tán kẹ̀ṣẹ́ bò wọ́n lójú. Ẹ̀hẹn. Àwọn yẹn nìyẹn, tàbí ojú wọn máa mú yellow wá. Àwọn yẹn bẹ́ẹ̀ tó bá ti jẹ nǹkan tó dáa náà pẹ̀lú. Jẹ nǹkan tó ní green, tẹ̀tẹ̀, ṣọkọ, ẹ̀fọ́, oríṣiríṣi ẹ̀fọ́ tó bá ti bá wọn, torí ẹ̀fọ́ lójú oríṣiríṣi ẹ̀fọ́ tó bó ní kálukú lára mu. Make sure kó jẹ́ lásìkò. Eléyìí ń lù pi, tọ̀ún lù pi, á dínkù láàárín wa. Kì í ṣe gbogbo ẹ̀ náà lọ́wọ́ ayé. Ẹlòmíì ò ráyè tọ́jú ara ẹ̀. A máa gbọ́ aago 6 ti lù. Yéè, láyé mi o, kí ni mò ń ṣe lórí bẹ́ẹ̀dì? Because kò sùn dáadáa. Body kẹ̀dẹ̀ rèé, tó bá sùn dáadáa, tó bá lọ jí by force, sórí mọ́tò tó máa gbé ẹ dé Ìdúmọ̀tà, bó ṣe máa máa ṣe ni. Bó ṣe máa máa ṣe ni. Until tó bá sùn pé lára ẹ tó máa wà okay. Tó bá sùn pé dáadáa, your body will not function well. It is, kò ní function well. But tó bá sùn dáadáa, ah, wàá mọ̀ pé yes, àgọ́ ara ẹ á pé síbẹ̀, kò ní sí sickness kankan. Tó dẹ̀ tọ̀, tó tọ̀, make sure kó tọ̀ dáadáa. Mi ò ní kó lọ gbé bàsíà 25 tira kó mu omi. Tó bá sì lè mú bí kọ́ọ̀pù omi méjì lálẹ́ kó tó sùn, ó ti tó. Or mẹ́ta, make sure kó mú, kó kọ́kọ́ mú kan kó tó jẹun. Bá tún jẹun tán, kó tún mú kan sí. Bá tún lọ sí bẹ́ẹ̀dì, kó tún gbé kan lé. Bá fẹ́ lọ fi àlélẹ̀ lórí bẹ́ẹ̀dì, gbé kan lé. Then kó wá rìn káàkiri bí ìṣẹ́jú mélòó kan. Ó lè jẹ́ bí 15 minutes. Jẹ́ kó omi yẹn kó sọ̀kalẹ̀. Kó lọ kó pass, wàá máa gbọ́ oríṣiríṣi gas pàpà pò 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 tó máa jáde lára ẹ̀. Bó ṣe látẹnu ni, wàá gùnfẹ̀. Bó ṣe láti ìdí náà ni pàràpàpàpàpà. Ara ẹ máa fúyẹ́ wá. Then you look much better. Tó bá máa fi jí láàárọ̀ báyìí, wàá tọ̀ bí ẹ̀ẹ̀mejì. Ẹlòmíì ẹ̀kan, ẹlòmíì ìtọ̀ ẹ̀ ṣóṣóṣó ni. Títọ̀ ẹ̀ bá ti ṣe ṣóṣóṣó tí ò pọ̀, a jẹ́ pé ó ti ní infection nínú bladder. Tètè ya lọ rí doctor kó lọ rí àwọn tó máa bá ẹ kí àgbo or whatever.
You will get better. Àgbo ń ṣiṣẹ́ bẹ̀ tí má mú púpọ̀ ni. Ó ń ṣiṣẹ́ níwọ̀nba díẹ̀ díẹ̀ díẹ̀. Ara ẹlòmíì ò gbà, ara ẹlòmíì gbà. Ìwọ tára ẹ bá gbé, mi ò ní o má lò. Igi dóngóyárò níwájú mi, mi tí ẹ, ó ṣe, ní mo ti ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé igi dóngóyárò ni. Ijọ́ tí mo bá rí mọ̀ wípé ẹ̀fọn kan jẹ mí níbi tí mo máa ń jókòó sí, màá yára já, màá yá gbó, màá gbó. Tó bá dàbí pé ó korò jù, Olúwa f'oyin díẹ̀ sí, àbí fi ṣúgà díẹ̀, just a little bit sugar, you know, that little spoon, fi díẹ̀ sí. Bó bá tún korò jù nígbà mí, òyì máa máa kọ́ èèyàn ni. Mi ò mọ̀ pé dóngóyárò ni ṣá o. You see? Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, igi tí igi dóngóyárò náà ṣe, ó fẹ́ tó oríṣi 10. Ó tó oríṣi 10 ní dóngóyárò yẹn, ní nǹkan tó ń ṣe. O ò lọ sọ́dọ̀ doctor láti lọ gba kíní. Bẹ́ẹ̀ ṣe níwọ̀nba dose kéékèèké, kì í ṣe rẹpẹtẹ. Mi ò kọ́ ẹ o, but èmi ń sọ fún ẹ ní dóngóyárò is good. Bó ṣe leaf méjì ló já, kó já sínú oúnjẹ kó jẹ. Wo ara ẹ níjọ́ kejì, ó máa yàtọ̀. Bó dẹ̀ ṣe ẹ̀fọ́ tẹ̀tẹ̀ náà ní dédé. Green is green. Bá ṣà ti rí anything green. Green dá fún body o. Green, Ọlọ́run tó dá wa fún, tó dá green tó ní ká máa lò, ó mọ nǹkan tó rí o. Green, anything green, ó dá fún body ẹ o. Ó dá fún organs ẹ. Ó dá fún skin ẹ. Anything organs. Àwọn organs tó ń pè ní organs ni bóyá bladder, kidney, liver, heart, pancreas, duodenum, whatever donor, whatever tó ń donor. Àwọn ìfun wa, àwọn yẹn ló ń jẹ́ duodenum. Long intestine, small intestine, gbogbo ẹ̀, pancreas, pancreas, pancreas. Green dá fún. Ẹ̀yẹn wo àwọn ewúrẹ́ yẹn nígbà tá a bá pa wọ́n, ẹ rí pé wọ́n máa ń fresh. Kí ni wọ́n ń jẹ? Ewé. Ewé lewúrẹ́ ń jẹ. Èyí tó bá jẹ èpò ló máa ṣe wọ̀nranwọ̀nran kiri. But eléyìí tó bá jẹ ewé, tó bá pa wá rí pé gbogbo ìfun ẹ̀ ló máa fresh. Ló máa fresh. Tó bá ń tú kíní kan jáde nínú ìfun ẹ̀, green la máa ń tú jáde, tá a máa lọ dànù. Ẹ̀yẹn wò bá wọn kíní, gbogbo ohun tó wà nínú ẹ̀, colon nínú ẹ̀ bó ṣe máa ń fresh. Bó ṣe yẹ kí tiwa náà máa fresh nìyẹn. Bí wọ́n bá ní ọ gbé ewé lẹ̀ kó máa jẹ, máa gbọ́ mọ́ ẹ̀ ṣe ewúrẹ́. Mi ò kì í ṣe ewúrẹ́, mi ò lè jẹ ewé. Wá ewé tó nice láti jẹ bí ẹ̀fọ́. Irú dóngóyárò náà dá. Very good. Kó gbó pọ̀ mẹ́fọ́, kó gbó pọ̀ mẹ́fọ́. Jẹ́ kí àwọn nǹkan tó máa máa jẹ, jẹ́ kí nǹkan tó, mo sọ half nǹkan tó bá máa jẹ́ kó máa korò. Má máa jẹ́ kí ṣúgà ó pọ̀ jù. So from there, àlàáfíà máa dé sí rẹpẹtẹ. Ṣé ẹ rí àwa obìnrin, àwa la dọ̀tí jù. Àwa la ṣe kíni? Àwa la dọ̀tí jù. Tí a bá bímọ báyìí, ẹ ọ̀, forget it. Ara máa ṣe gẹ̀dẹ̀gbẹ̀ ká gbogbo ẹ̀ máa lanú lẹ̀ ni. Kó tó di pé wọ́n máa close ní títí a máa kó jẹ. Omi gbóná gbogbo ẹ̀ yíyọ. Kó máa fi gbó. Kó jókòó sórí omi, kó ṣe everything. Láàárín oṣù 3, ó tún ti padà sípò. Ikùn ẹ̀ ò ní ṣe gbẹ̀ngbẹ̀. Wọ́n ò ní béèrè pé ṣé bó ṣe bímọ, ó tún ti lóyún ni. Then ò ní máa sick. That is most important. Àwọn tí wọ́n kì í sick kì í ṣe pé bóyá wọ́n mọ̀ ṣe. Ọlọ́run fún wọn, àwọn náà dẹ̀ tún tọ́jú ara wọn. Ẹ máa tọ́jú ara yín, ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́. Ẹ tọ́jú ara yín o. Ẹ tọ́jú ara yín. Kẹ́ dẹ̀ máa jẹun tó dáa lásìkò. Bó ṣe ẹ̀kan lójúmọ́ lórí jẹ. Jókòó tí kò jẹ́ kó yó kẹ́rì. Gbà pé tó bá dọ̀la Ọlọ́run á ṣe mí. But kó má tiẹ̀ jẹ rárá, kó jẹ bí ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́, kó dàbí ẹni wípé iyanrìn ló ń jẹ. Kó jẹ ẹ̀bà láàárọ̀, ẹ̀bà lọ́sàn-án, ẹ̀bà lálẹ́ kò da. Jókòó tí ẹ̀bà yẹn lọ́wọ́ ọ̀sán nìkan bí aago 1 sí 2 sí nǹkan bí aago 12 sí 2 láàárín time yẹn, or 11 to 2, 11 to 1, ó ti tó. Tó bá dẹ̀ dalẹ́, tí ò bá sí bomi wọ́n ní kó sùn. Èyí tó jẹ yẹn, ṣúgà yẹn ò tí ì tán lára ẹ. Ó di 9 hours kí ṣúgà tó tán lára. 9 hours ló máa lò kó tó tán, wá sí ṣúgà kankan bẹ̀ mọ́ rárá rárá. After 9 hours, ìgbà yẹn lára ẹ máa máa gbọ̀n. But within 9 hours, láìsí pé bóyá o ní diabetes, ara ẹ ò gbọdọ̀ gbọ̀n.
But tó bá ti ń gbọ̀n within, tó jẹ́ pé o jẹun lánàá ní nǹkan bí 8 o'clock, o wá jí láàárọ̀ ní nǹkan bí 6, 7, ara ẹ̀ ń gbọ̀n, o ti ní diabetes. Kò yẹ ká ara ẹ̀ ó gbọ̀n, ó yẹ kó ti tó nǹkan bí 12 or 1 or 2 kó tó di pé ó máa bẹ̀rẹ̀ sí ní shake. So from there, wà á lè wá nǹkan jẹ, bóyá o fẹ́ gbàwẹ̀ ni, bóyá o fẹ́, ẹlòmíì gan tí ẹ máa ń gbé títí di 6 nígbà míì. So your body must not shake around 12, 1, 2, 3, no, no, because glucose tó wà nínú body ẹ kò tíì tán. But tó bá jẹ́ pé o ní diabetes, ó máa tètè tán. Á ti tán, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa bá ẹ wá candy kiri, máa bá ẹ wá glucose kiri, sugar sí tó máa fi sí. So from there, during that time period, o free. Ẹ máa fi ebi para yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kì í ṣe dandan kó gba àwẹ̀. Tó bá fi ebi para ẹ, wà á wà okay, wà á wà healthy. Because lásìkò ìgbà tó ń fi ebi para yẹn, àwọn tí nǹkan tó máa ń jẹ oúnjẹ lára èèyàn bá ti, tó bá ti, tí ò bá rí oúnjẹ mọ́, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jẹ fat ara ẹ̀. Àwọn ìdọ̀tí tó wà lára ẹ̀ ló kù tí wọ́n máa jẹ. Ìgbà náà la ní, a ní bacteria tó dáa lára dẹ̀ ní tí ò dáa. Ẹ̀hẹn. Àsìkò ìgbà yẹn, èyí tó wà lára ẹ̀ tó dáa ni kíni ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní jẹ. Wọ́n á máa scream, wọ́n á máa ní, "À, ìyá ẹ̀ máa lose kíni, ó máa lose weight." Because gbogbo fat ara ẹ̀ ó ti ń, ó ní àwọn kíní wọ̀nyẹn ń jẹ nígbà tí ò rí oúnjẹ tó yẹ kó jẹ. So ó dáa kó lose weight a little bit or kó kàn gbàwẹ̀. Ẹ̀yin obìnrin ni mò ń sọ, kì í ṣe àwọn ọkùnrin. Àwọn ọkùnrin ń ṣe wàhálà. So wọ́n need àwẹ̀ lọ títí, but àwọn obìnrin á need ẹ̀. Wọ́n á ti mọ̀ pé body ẹ ò dáa. Ó dẹ̀ lógun lọ hospital kò lọ. Ó ṣe test eléyìí, ó ṣe test tọ̀hún. Dà sáwẹ̀ àǹtí mi. Fi ebi para ẹ léra léra, wà á rí mọ̀ pé kíní yẹn máa já dànù. Omi gbẹ̀ngbẹ̀ngbẹ̀ng tí ò dáa yẹn, gbogbo ẹ̀ ló máa, tí body ẹ ti absorb tipẹ́tipẹ́, gbogbo ẹ̀ ló máa jáde. Wà feel, your body will feel light. You will be able to sleep well. Then you'll be able to go to the bathroom like a two, three, four, five times. Then the body will become lighter, better than pé kó kàn wà lójú kan. Bó ṣe ń gba abẹ́rẹ́ eléyìí lónìí ló máa gba títọ̀hún lọ́la. Wọ́n máa ní kó máa ṣe test, bá tún gbé test dé, a máa gbá, "Mummy, ẹ sì máa gba abẹ́rẹ́ ọjọ́ 5." Ah! Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Má bá wọn dá sí yẹn. Èmi ò ní kí doctor yín má ta o. But o need ẹ̀. All you need to walk around, drain those dirty water out. Drain the dirty, what is it called? Dirty fat. Ọ̀rá, ẹ jẹ́ kó jáde lára yín. Ẹ làágùn, kẹ́ ẹ jẹ fàù fàù, ẹ rìn. Ẹ bá ti ń rìn, ẹ rìn nílẹ̀ pa, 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 pa. So wọ́n máa tó jọ́ mẹ́ta, jọ́ mẹ́rin, ẹ máa ní, "Ah, lady má dẹ̀ sọ bẹ́ẹ̀." Orókún tó ń ro ẹ́ tó ń gbé lọ rí doctor tó ń ka abẹ́rẹ́ bọ̀ yẹn, wà á rí pé ó máa reduce. Because omi tó wà nínú ẹ̀ máa wà drain out. Wà á tọ̀ dànù, àlàáfíà á dé. Èyí tó wà lẹ́yìn ọrùn ẹ bí tó ń ro ẹ́ pọ̀ mọ́ apá, tó ń ro apá kiri yẹn, omi ló wà níbẹ̀. Ọ̀rá ló wà níbẹ̀. Rìn lọ kó jápá sókè, jápá sílẹ̀, gbogbo ẹ̀ ló máa kúrò níbẹ̀. Àlàáfíà á dé. Bó dẹ̀ ṣe gbáyà náà ni déédé. Bó ṣe ikùn náà ni déédé. Bó ṣe ìsàlẹ̀ inú náà ni, ìdọ̀tí náà ni. Ẹ ṣara yín ṣékeṣéke, ẹ da ọsàn jàgànyìn sómi, ẹ gbó sínú kiní, ẹ fọsàn sí òróǹbó, gbogbo ẹ papọ̀. Ẹ dà sísàlẹ̀ láàárọ̀ kùtùkùtù, ẹ fomi gbóná lé. Bó dẹ̀ ṣe omi gbóná náà ni ẹ fi sí. Ẹ bá ń ṣe yẹn láàárọ̀ kẹ́ tó jẹun, or bóyá tó bá kù díẹ̀ kẹ́ jẹun kẹ́ ṣe. But tẹ́ bá lẹ mu jàgànyìn láàárọ̀ kùtùkùtù, ah, ẹ gbọ́dọ̀ tètè jẹun, kò ní lọ. So before food, wà á ti gbé sílẹ̀ pé okay, tea tí máa mú ni, smoothie tí máa mú ni. Òun yẹn ló máa kọ́kọ́ fi tẹ́lẹ̀ nú. Tó bá mú kiní yẹn léra léra, wà á rí nǹkan tó máa máa jáde lójú ara ẹ. Tó bá lọ sí bathroom lọ yẹ ìgbẹ́ wò, ọ̀rá máa yí ká báyìí ni, because kiní yẹn ló ti jáde. Gbogbo ìdọ̀tí tó wà lára tí ò jẹ́ kó rìn, gbogbo ẹ̀ máa wúwo. Kì í ṣe gbogbo àwọn tó ń rò pé àwọn ní diabetes náà ní diabetes. No, because you don't exercise. O ò rìn káàkiri. Wọ́n bá ti lọ diagnose wọn lọ hospital, wọ́n ní diabetes ẹ̀, sugar ẹ lọ sókè, wọ́n bẹ̀rẹ̀ sí ní kábẹ́rẹ́ bò wọ́n.
Ìdọ̀tí ló wà ńbẹ̀. Rìn káàkiri kó tó bá rìn, tó rìn lọ, tó rìn bọ̀, tí kinní yẹn ò bá lọ ilẹ̀, ẹ̀hẹ́n, doctor ti mọ̀ pé nǹkan kan ti affect pancreas ẹ̀, òun ló cause diabetes. Wọ́n á máa fún ẹ lábẹ́rẹ́, bóyá insulin ìyẹn ò lè produce insulin mọ́ dáadáa. Ẹ̀hẹ́n. Tẹ̀wọ́ tó bá dẹ̀ rí mọ̀ pé okay, pancreas náà tún produce insulin jù, sugar kò tún ní tó lára, wọ́n á tún ní kí wọ́n máa fún ẹ ní sugar díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ tí ẹ kọ́kọ́ exercise náà, exercise kó já gbogbo ìdọ̀tí yẹn dànù. So wàá wá fi iṣẹ́ tó kù sílẹ̀ fún doctor láti ṣe, kán ṣe test fún ẹ kó wà okay. So àlàáfíà Ọlọ́run á máa bá gbogbo wa gbé o. A ti sọ̀rọ̀ 30 ìṣẹ́jú. Next time when we have another information. Bye for now. I love you.